Ó dàbí pé ọ̀rọ̀ agboolé fújì ó ti fẹ́ di ìgbìyànjẹ bá a ṣe ń pàkan báyìí nìkan rúwé o, pẹ̀lú bí ọba orin fújì tí ó jẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ó gbayé mọ̀ sí Saheed Òṣùpá, bó ṣe ti ju bọ́ǹbù ọ̀rọ̀ tuntun sílẹ̀ o, tó sì ti ṣe ìkìlọ̀ wípé ẹni tí ó ń da agboolé fújì rú, tó ń bá ọ̀tún, tó ń jẹ́ ní òrò, tó ń jẹ́ ní ogún láti dá wàhálà sílẹ̀ láàrin àwọn onífújì, ó ní àṣírí ẹ̀ ti tú o, tí Saheed Òṣùpá tó sì ti fọrin kìlọ̀ fún onítọ̀hún wípé ó so ewé agbẹjẹmọ́ nítorí pé ẹ̀tẹ́ ni yóò bá bọ̀ níbẹ̀. Ẹ rántí pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní wàhálà tí máa ń ṣẹlẹ̀ lágboolé fújì, tó jẹ́ pé gbàás lónìí gbòós lọ́la ni wọ́n máa ń fọ̀rọ̀ wọn ṣe, látòrí àwọn ìjà oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láàrin àwọn bíi olóògbé Síkírù Àyìndé Àgbájélọlá Balógun tí ó gbayé mọ̀ sí Barrister àti Kọ́láwọlé Àyìnlá Ìlọrí tí ó gbayé mọ̀ sí Kollington Àyìnlá. Bẹ́ẹ̀ kó tó wá di ìjà ètò ní agbára tó fẹ́ fi agboolé fújì tìtì ní ìwọ̀n ọdún 2000s, ìyún ìjà Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder. Ìjà yìí ó ní agbára gidi pé ó fọ́ agboolé fújì sí wẹ́wẹ́, ṣùgbọ́n tí àlàáfíà tó ti padà ságboolé fújì. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé lọ́dún tó kọjá ní ìjà míì ló tún fẹ́ rúwé lágboolé fújì, àárín gbajúmọ̀ olórin fújì ilẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni Alhaji Táyé Àkàndé Adébísí tí ó gbayé mọ̀ sí Táyé Currency àti ọ̀gẹ́ Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá tí ó gbayé mọ̀ sí Pasuma ṣì ni. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n ti parí ìjà Pasuma àti Táyé Currency, tí Táyé Currency tó gbéra lọ bá Pasuma nínú yàrá ẹ̀ nílé ìtura tó wà lásìkò tí wọ́n ṣe umura lórílẹ̀‐èdè Saudi Arabia lọ́dún tá a wà yìí, ìní ìjà náà ti parí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló rò pé àlàáfíà ó ti jọba àti pé kò sí wàhálà kankan lágboolé fújì mọ́. Ṣùgbọ́n nínú orin kan tí Saheed Òṣùpá ló ṣẹ̀ṣẹ̀ kọ lọ́sẹ̀ yìí, èyí tí ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tọ́jọ́ máa ń wà gbogbo ìgbà tí orúkọ ẹ̀ ń jẹ́ Fọ́ǹtì Búsàrí Basit Babátúndé tó fi síta, ìní Òṣùpá mà ti kọrin tó ti ṣe kìlọ̀. Òun ní olórin kan tó ń dá wàhálà lágboolé fújì tí yóò máa bá Òṣùpá ṣe, tí yóò máa bá wọn pẹ̀gàn Pàsúmà, tí yóò máa bá Pàsúmà ṣe, tí yóò máa bá wọn pẹ̀gàn Òṣùpá àbí Màláìkà, tí yóò máa bòbí sèré ṣe, tí yóò máa bá wọn pẹ̀gàn Pàsúmà tó Òṣùpá. Ó ní àṣírí ẹni náà ó ló ti tú o. Òṣùpá sọ ọ́ lédè ìgboro, ó ló ti cast, ó láṣìírí ẹni náà ti tú. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wò pé ta wá lónítọ̀hún, ta ni Òṣùpá, ta ló ń sọ̀rọ̀ sí, nítorí pọ́n mọ̀ pé bàbá orin ọ̀bá wí tí ò bá rí tí ò ṣèwádìí dáadáa kì í sọ nǹkan síta. Ṣùgbọ́n nígbà tí Òṣùpá yóò tó káàdì orin ẹ̀ lẹ̀, tó tó kọrin kan tó máa ń kọ ètò dá wàhálà sílẹ̀, tó kọ wípé òun mọ àwọn ànábì mẹ́rin péré nídìí iṣẹ́ fújì, èèyàn Barrister tó dá fújì sílẹ̀, Pasuma, òun àti Òbésèré, àti pé gbogbo àwọn onífújì tó kù àwọn sàábì ni wọ́n jáde lára àwọn ni ìlà àwọn èèyàn tó ti ń fura sí pé àwọn ti mẹni tí Saheed Òṣùpá ń báwì, tí wọ́n sì ní ẹni tí ó dojú ìjà kọ tẹ́lẹ̀ láìpẹ́ kó tó di pé wọ́n parí ẹ̀, òun ni wọ́n tún ti ń dojú ìjà kọ, àti pé òun gan ni ó tún forin báwí pẹ̀lú orin náà.